Yorùbá Gidi TV.
Àwọn ẹlẹ́sìn Ìsìláàmù àti ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù, àwọn ò mọ̀ wípé wọ́n fẹ́ wọ́n kọ̀, àwọn odò ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tó ti wà nú ayé wọn kò lè parun. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì lónìí, ẹ lọ wo orú ijó tí wọ́n ń jó. Gbogbo ohun tí àwọn Kátólíìkì ń gbà wọ́n wá ń jọ́ sí, tí wọ́n ti sọ pé demon ni, ẹ̀mí èṣù ni bàtà, ẹ̀mí èṣù ni gángan, ẹ̀mí. Ẹ lọ sínú ṣọ́ọ̀ṣì nísìnyí, bí praise and worship wọn tí ò bá tí ì rí gángan, tí ò tí ì rí dùndún, tí àwọn meliako meliako tí ò tí ì rí wọn, tí ò rí àwọn àkúbà, kò mọ̀ tí ì dùn. Ṣé àwọn mùsùlùmí ṣe wọ́n máa ń kọrin tẹ́lẹ̀? Wọ́n èyí kọrin gbogbo ìgbà tèmi wà ní kékeré, wọ́n èyí kọrin. Tó bá tiẹ̀ lẹ́yìn kéwú tí a máa ṣe nu láyé. Ẹ lọ wò ó nísìn, ẹ lọ wò yípadà tó dé bá ẹ̀sìn. Wọ́n láì mọ̀, wọ́n ń ṣe àmúlò àwọn nǹkan tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀. Mo lè kásálà tù létí òkun, mo lè kásálà tù létí ọ̀sà, bẹ̀m̀bẹ́ ànábì Ọ̀ṣun ló ní bẹ̀m̀bẹ́. Nbọ wọn ti rí bẹ̀m̀bẹ́ sówà nù Kùránì pé bẹ̀m̀bẹ́ ni. Ẹ wo lọ́wọ́ bọ́lá rẹ, I have the CD here. Bọ́lá rẹ, ọba mi o, ọba ńlá elétí gbòrògbòdò, ọ̀yà ní elétí gbòrògbòdò, elétí gbòrògbòdò, elétí ìgbàròyé, ọ̀yà nẹ, ọ̀yà ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dàbí òwú òbẹ́ ju àkíní kan, èṣù ní ń jẹ́ bẹ́ẹ̀. Iṣu ṣe é jẹpo, àkàsọ̀ ló dùn ó gàká. Obìnrin ṣe é bá sùn jọ ọkùnrin lọ, ọkùnrin ṣe é bá sùn ju obìnrin lọ. Bọ́kùnrin bá ń bọ́kùnrin sùn, bí ikù, bí àgbáàrín, bí kókó, bí owó ni. Bóbìnrin bá ń sùn tóbìnrin, bí ẹrọ̀fọ̀, bí ẹpẹ̀tẹ̀, bí òórùn, bí èérí. Ṣùgbọ́n bóbìnrin bá ń sùn tọkùnrin tàbí bọ́kùnrin bá ń sùn tóbìnrin, bí ẹni fọláyanra ni, bí ẹni fọláyankun ni. Igi ọ̀fun rẹ̀ tẹ̀ lóró gangan ò lè lé adíá fún àpọ́n àkó níjọ́ tí ń lọ rèé fi ọ̀lẹ́lẹ̀ ọmọ ọlọ́fà sáya. Ǹjẹ́ ìyá wa ju tí fa lè ṣe lọ? Bàbá aláwo tó sọ yẹn fún mi, òun gan ò kì í kò sọ̀rọ̀ nípa gay tàbí lesbianism, òun kàn sáà ń dá ifá tiẹ̀ lọ ni.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wẹ̀yìn èèyàn mi níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa wò wá níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Fún ọ̀gọ̀rọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ẹ máa ń tẹ̀mí láago pé ẹ máa gbádùn Yorùbá mi tó ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ̀nàka ìyàtọ̀ yàtọ̀ mẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ní gbogbo ìgbà. Kò déédéé rí bẹ́ẹ̀ o. Mo ti gbé ìrìnrìn àjò wá sílùú Ilé-Ifẹ̀, ọgbà Fẹ́mi láwa yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, níwájú ọ̀gá mi tó kọ́ mi lédè tí mo fi mọ̀ ọ́ pé wọ́n bá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé sọ̀rọ̀ lónìí, Ọ̀jọ̀gbọ́n Ṣọlá Àjíbádé. Ẹ bá ń káwọn èèyàn wa.
Ẹ mo kí gbogbo yín nílé lóko, nílẹ̀ yìí àti lẹ́yìn odi. Etí tẹ̀ fi ń gbọ́ ètò yìí kò ní í di, ojú tẹ̀ sì fi ń wò ó kò ní í fọ́ lágbára Olódùmarè. Àkíyèsí pé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ó dàbí ẹni wípé kò figagbága pẹ̀lú àwọn ẹ̀sìn àtọ̀húnrìnwá tó bí a bá fojú ohun tó ń ṣẹlẹ̀ tá a bá fi wò ó. Nítorí pé ṣe rí àwọn ẹ̀sìn àtọ̀húnrìnwá àtẹ̀sìn Ìsìláàmù ni o àti ẹ̀sìn àwọn ọmọlẹ́yìn Jésù ni, èmi fẹ́ fi dá yín lójú wípé èrò wọn, ìgbàgbọ́ wọn, ìṣe wọn, ìgbésẹ̀ tí wọ́n ń gbé lójoojúmọ́ ọjọ́ ayé òní wípé kí ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá kó di ohun ìgbàgbé. Mo sì fẹ́ ká mọ̀ wípé àwọn ẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn àtọ̀húnrìnwá yìí, pàápàá jùlọ ẹ̀sìn Ìsìláàmù àti ẹ̀sìn àwọn ọmọlẹ́yìn Jésù, pé àwọn ẹ̀sìn ilẹ̀ òkèèrè ni wọ́n. Àwọn ilẹ̀ òkèèrè wọ̀nyí náà ni wọ́n kó wa lẹ́rú. Kódà wọ́n tún kó èrònú wa àti ọpọlọ wa, wọ́n tún kó lẹ́rú pẹ̀lú. Èmi rò wípé ìyẹn ló fà á tó fi jẹ́ wípé ohun gbogbo tí àwọn ń ṣe tí wọ́n sì ń lò, wọ́n ń lò fún àgbágbé ayé tara wọn àti ẹ̀sìn wọn ni. Ìdí nìyí tó fi dàbí ẹni pé bóyá ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá kò fi gbogbo ara gbèrẹ̀gẹ̀jigẹ̀ bí àwọn ẹ̀sìn méjì tí mo dárúkọ yẹn. Ṣùgbọ́n náà tá a bá wá wò ó, a ó rí wípé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà kò màmá kẹ̀rẹ̀, kì í máa ṣe ibi tó wà ńgbà kan ló mọ̀ wá. Ṣẹ́rí tó bá jẹ́ pé ibi tó wà ńgbà kan ló bá wà ní, mo fẹ́ fi dá yín lójú wípé Yóò ti di ohun tá a gbàgbé pátápátá, yóò ti lọ sí òkun ìgbàgbé pátápátá. Gbogbo à ń ká ọ̀rọ̀ sílẹ̀, à ń kọ nǹkan sílẹ̀ tí ó jẹ mọ́ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà, ó ti wà tẹ́lẹ̀ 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 rí kó tó di pé irú àwa yìí wọ ilé ìwé gíga jùlọ tí í ṣe yunifásitì. A ò lè rí àwọn àkọọ́lẹ̀ kan tó gún mọ́ nípa àwọn ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tá a bá wò lóde òní, a ti ní ọ̀pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo Wándé Abímbọ́lá, Agboola Fáṣínà, Agboola kan náà tún wà, ọmọ ìlú Òbú, tó kọ ìwé lórí Ifá bàǹtùbàǹtù báyìí. A ti rí Odù Mímọ́ nǹkan nǹkan. Ṣáájú àkókò yẹn, ohun tí Epega John Ewépenega, ohun tó kọ àti Líjàdù, òun náà làmọ Ifá amọ̀nà àwọn bàbá wa, àwọn tá a ní nígbà kan nìyẹn. Ṣùgbọ́n nígbà tó yá táwọn Wándé Abímbọ́lá dá sí, tí àwọn Ọbádé Àjùwọ̀n tí wọ́n dá sí, Ọlájúbù, Olúdáre Ọlájúbù tí wọ́n dá sí, tó sọ̀rọ̀ nípa ewì egúngún nǹkan nǹkan, à ní òye wípé àwọn ẹ̀sìn wọ̀nyí, àwọn náà ti ń di ohun tí a lè kọ sílẹ̀. Ìdàgbàsókè dé báwo náà, nítorí pé a ti rí àwọn fọ́nrán ẹ̀bẹ̀ VCD nǹkan nǹkan tí wọ́n ń ṣe nípa Yemọja, nípa Ọ̀ṣun àti nípa ìyẹ̀rẹ̀ Ifá, èyí tí bàbá Òṣogbo yìí ṣe, Ẹlẹ́bùbọn, Ifáyẹmí Ẹlẹ́bùbọn tó náà ṣe. A rí wípé ìdàgbàsókè ó ń dé bá ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà díẹ̀díẹ̀. A ti gbé Ifá wọ kọ̀ǹpútà nísìn. Ọ̀nà tá a sì gbé gba èmi kí mo ṣe o, ṣùgbọ́n àwa náà ti ń bá wọn dá sí i, ni pé wọ́n ń wo ìlànà ìṣirò àti ọ̀rọ̀ kọ̀ǹpútà, pé tá a bá fi wo bí a ṣe ń pé wọ́n ní tí wọ́n bá ń da Ifá, tí wọ́n bá ń kó èkùrọ́ Ifá, wọ́n ní tó bá ku méjì máa tẹ̀ kan, tó bá kù kan máa tẹ èjì. Gbogbo nǹkan wọ̀nyí ló dàbí ẹni wípé àyípadà tí ó dé bá ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀sìn Ifá nìyẹn. Ohun gbogbo táwa lè máa fojú rénà nígbà kan wípé bó wọn ṣe fẹ́ gbé Ifá wọ kọ̀ǹpútà, ṣùgbọ́n ó ti ń wọ kọ̀ǹpútà nísìn. Ifá ti ń wọ kọ̀ǹpútà nísìn. Bá a ṣe máa ń tẹ̀ kan tí a fi jẹ́, tá a fi rí èjì ogbè, tá a fi rí ọ̀wọ́nrín, tá a fi rí ọ̀wọ́nrín lógbè, nǹkan nǹkan wọ̀nyẹn, gbogbo ẹ̀ pátápátá òun ni wọ́n ti gbé wọ ìlànà kọ̀ǹpútà lóde òní. Ara ìdàgbàsókè náà nìyẹn. Wọ́n ti gbé Ifá wọ tablet, ṣùgbọ́n tó ṣe ní láàánú ni pé òyìnbó kan ló ṣe, ṣùgbọ́n òyìnbó yẹn ó ti wá kọ́ Ifá, torí pé ó kọ́ Ifá fún ọdún 7 àbí 8 ló fi kọ́ Ifá ní ìlú Òbú lọ́dọ̀ bàbá tó ti kú yìí, bàbá Babalọ́lá Ifátóògùn Babalọ́lá. Ọ̀dọ̀ rẹ̀ lẹ́ni yẹn ti kọ́fá, tó sì ti gbé Ifá yẹn, ó ti gbé wọ tablet, ó ti gbé wọ kọ̀ǹpútà, ṣùgbọ́n o kò tí ì jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo èèyàn. N tó fà á ni wípé, ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ awo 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 ó wà lára n tó ń gbógun ti ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, yàtọ̀ sí pé àwọn ẹ̀sìn àtọ̀húnrìnwá àti ìlànà ọ̀làjú ayé òde òní tó yẹ kó jẹ́ àǹfààní fún wa, tó yẹ kó jẹ́ àgbágbè, mi ò ní tàn yín jẹ, bí èbù ẹ̀yìn ló ń jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ìgbà tẹ́mi ń ṣiṣẹ́ lórí Ifá tí mo dẹ̀ fa kò mú òkun ọ̀rọ̀ kan yọ, kókó ọ̀rọ̀ kan tí mo fà yọ pé kí ló dé tó fi jẹ́ pé gbogbo ohun tí a bá rò pé kíní yìí bíi kàyéfì ni, kíní yìí lágbára ni a máa wá rí tí wọ́n sọ pé àwọn òyìnbó ló kó wá, ọ̀dọ̀ àwọn òyìnbó ló ti bẹ̀rẹ̀ nǹkan nǹkan. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé ẹ rí i pé ara ń tó gbajúgbajà lóde òní nípa ìbágbépọ̀ ọmọ ẹ̀dá òun ni ìbálòpọ̀ kọkùnrin àtọkùnrin ó máa bára wọn lò pọ̀, kóbìnrin àtobìnrin kan máa bára wọn lò pọ̀. Wọ́n wá sọ wípé kò sí irú ẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, ọ̀rọ̀ àwọn ẹ̀sìn ìbílẹ̀ gan wọn tiẹ̀ sọ nǹkan kan nípa ẹ̀. Ibi tẹ́mi sì ti ń ṣèwádìí lọ́dọ̀ àwọn babaláwo, kì í ṣe ìyẹn gan ni mo béèrè lọ́wọ́ wọn. Èmi béèrè wípé nínú àwọn ẹ̀sìn wọ̀nyí, kí ni ojú tí Ifá tó fi wo ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin? Ìbéèrè kan tí mo béèrè nìyẹn. Fúnra lára àwọn babaláwo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àwọn Ifá kan fún mi, kì í dẹ̀ ṣe ọ̀nà kan, kì í sọ̀nà méjì. Fún àpẹẹrẹ, bàbá kan sọ, ó ní nínú ẹsẹ̀ Ifá kan, ó ní epo ṣe é jẹ iṣu, iṣu ṣe é jẹpo, àkàsọ̀ ló dùn ún gàká. Obìnrin ṣe é bá sùn ju ọkùnrin lọ, ọkùnrin ṣe é bá sùn ju obìnrin lọ. Bọ́kùnrin bá ń bọ́kùnrin sùn, bí ìkù, bí àgbáàrín, bí kókó, bí ówo ni. Bóbìnrin bá ń sùn tóbìnrin, bí ẹrọ̀fọ̀, bí ẹpẹ̀tẹ̀, bí òórùn, bí èérí.
Ṣùgbọ́n bóbìnrin bá ń sùn tọkùnrin tàbí bọ́kùnrin bá ń sùn tóbìnrin, bí ẹni fọláyanra ni, bí ẹni fọláyankun ni, igi ọ̀fun rẹ̀ tẹ̀ lóró gangan ò lè lé adíá fún àpọ́n àkó níjọ́ tí ń lọ rèé fi ọ̀lẹ́lẹ̀ ọmọ ọlọ́fà sáya. Ǹjẹ́ ìyá wa ju tí Ifá lè ṣe lọ? Bàbá aláwo tó sọ yẹn fún mi, òun gan ò kì í kò sọ̀rọ̀ nípa gay tàbí lesbianism, òun kàn sáà ń dá ifá tiẹ̀ lọ ni. Ìgbó tó yá, wọ́n tún sọ nípa à ń dálé mosú tó fi máa fa ìbálòpọ̀ obìnrin àtobìnrin. Wọ́n ní wọ́n dífá fún kinní kan, èyí tó lọ́kọ fẹ́, tó fọ́kọ tó lòun ò lọ́kọ fẹ́ mọ́, ó wá padà ó lọ sílé bàbá rẹ̀, ó lọ dálé mosú, yóò máa lẹ̀dí mọ́ gbogbo obìnrin ẹgbẹ́ rẹ̀. Ǹjẹ́ báyìí là á ṣe tá a fi dọlọ́mọ? Ǹjẹ́ báyìí là á ṣe tìlú fi tòrò? Ṣé mo ìgbàgbọ́ àwọn èèyàn wa òun ni wípé bí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí nǹkan bá tuntun lójú tiwọn tàbí pé nǹkan jẹ́ kàyéfì pé àwọn òyìnbó ni, àwọn òyìnbó ni, ara tí ó ń yọ wá lẹ́nu nìyẹn tó fi jẹ́ pé àṣíjú àkó àkóyawọ́ ká yawọ́ sílẹ̀ pé gbogbo tẹ́ ẹ bá rí ó yẹ mọ̀ fọ́n rere rẹ̀. N tí àwọn babaláwo fi ojú mi rí lórí iṣẹ́ àpilẹ̀kọ yẹn tí mo kọ, ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ó mú wọn ìlú èbó mo ti gbé jáde ni wọ́n ti publish ẹ̀, tó wá di pé tí wọ́n fọ́n rere rẹ̀ ká tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ni wọ́n wá kọ iṣẹ́, wọ́n wá kọ méèlì sí mi pé mo lè mi ti rélé. Mo sì sọ fún wọn, ṣé babaláwo báyìí ṣé kì í sara yín mọ́? Ọ̀kan lára àwọn babaláwo ìbílẹ̀ sì ni, ṣùgbọ́n òun gan ò gbà pé lesbianism wà, gay wà ní ilẹ̀ Yorùbá kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo irú èrò òdì, àwọn èrò ẹ̀yìn báwọn wọ̀nyí tí ò jẹ́ kí á dàbí ẹni pé tó bá jẹ́ tiwa ká máa fọ́n rere rẹ̀, ká máa gbé jáde fáyé rí, ó wà lára tí ò jẹ́ kí irú tí ọkùnrin yẹn ṣe kó tí ì jẹ́ ìtẹ́wọ́gbà lọ títí. Ṣùgbọ́n ọ̀rọ̀ nípa kọ̀ǹpútà yẹn, nípa à ń da ifá pẹ̀lú ikin tàbí pé ká lo ọ̀pẹ̀lẹ̀ láti fi béèrè ìbéèrè wọn, ìyẹn jẹ́ tẹ́wọ́gbà, ìyẹn jẹ́ tẹ́wọ́gbà. Ṣùgbọ́n ẹni yẹn gbé pé ká máa lo tablet, ká máa lo MacBook láti fi ṣe à ń dá ifá, ìyẹn ò tí ì jẹ́ tẹ́wọ́gbà. Yóò le díẹ̀ torí pé ṣe rí ọ̀rọ̀ àwò ifá, ẹ rí i pé mo ń tẹnu mọ́ ifá torí pé ibi tí òun ló dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ fún gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá. Bàbá kan tara wa jẹ lókù. Èwo ni wọ́n ń pè ní ẹlẹ́rìí ìpín? Òun ni ẹni tó jẹ́ pé ó wà níbẹ̀ nígbà tí olúkálukú yan kádàrá rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ó gbajúgbajà láàrin àwọn ìbọ ọ̀kànlénú irúnmọlẹ̀ tí Yorùbá gbàgbọ́ pé wà. Ìṣòro tá à ń ní díẹ̀díẹ̀ ní, ṣùgbọ́n náà bí ìṣòro wọ̀nyí ti wò ó wà tó, a rí wípé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá òun náà ń tẹ̀ síwájú. A ti ń mú lọ sí ìlú òyìnbó, àwọn òyìnbó ti ń wá, àìmọye àwọn òyìnbó tí wọ́n ti pasẹ̀ mi wá láti lọ kọ́ Ifá. Mo ti rẹ́ni tó ní Ṣàngó ni òòṣà tóun tí wọ́n sọ fóun, tó sì wá kọ́ nípa Ṣàngó, tó ṣe gbogbo ẹ̀ ní aláwọ̀ funfun ni wọ́n, gbogbo àwọn tí mò ń sọ yìí aláwọ̀ funfun ni wọ́n. Mo ní àwọn ìfà, mo ní àwọn recordings wọn ibi tí wọ́n ti ń wọ. Mo ti mú òyìnbó tó wọ Igbódù, ó ti wà. Mi lè fún yín Professor David Doris, unless n bá gbààyè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo lè jù ú sílẹ̀ káwọn èèyàn ó máa rí tó wọ, ó wọ igbó Ifá, ó wọ Igbódù. So tírù yẹn bá ń ṣẹlẹ̀, ó yẹ ká mọ̀ wípé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà ń tẹ̀síwájú. Ṣé wàá rí ọ̀nà àrà kan tó wá wà tí ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tó ń gbà gbilẹ̀, tó sì ń gbà tẹ̀síwájú? Àwọn ẹlẹ́sìn Ìsìláàmù àti ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù, àwọn ò mọ̀ wípé wọ́n fẹ́ wọ́n kọ̀, àwọn odò ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tó ti wà nú ayé wọn kò lè parun. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì lónìí, ẹ lọ wo orú ijó tí wọ́n ń jó. Gbogbo ohun tí àwọn Kátólíìkì ńgbà wọn wá ń jọ sí, tí wọ́n ti sọ pé demon ni, ẹ̀mí èṣù ni bàtà, ẹ̀mí èṣù ni gángan, ẹ̀mí. Ẹ lọ sínú ṣọ́ọ̀ṣì nísìnyí, bí praise and worship wọn tí ò bá tí ì rí gángan, tí ò tí ì rí dùndún, tí àwọn meliako meliako tí ò tí ì rí wọn, tí ò rí àwọn àkúbà, kò mọ̀ tí ì dùn. Ẹ jẹ́ n sọ fún yín pẹ̀lú ìrírí kékeré tèmi lẹ́nu jóní tí mo dáyé. Drum set ó ní ààyè tiẹ̀. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa gángan, tí ẹ bá ń sọ̀rọ̀ nípa dùndún, ó níbi tí drum set gbégbé gbangbangbangba ní kò sí ohun yẹn á máa jọra. Ṣùgbọ́n dùndún òkú ewúrẹ́ tí fọ̀n bí èèyàn yóò sọ tí ó yé èèyàn yékéyéké, ẹni tó bá gbọ́ lù.
Tí ò ní à ń rújú, tí ò ní yapọ́n na. Ẹ lọ wo orin tí wọ́n máa ń kọ, àwọn orin tí wọ́n ń kọ nídìí òòṣà tí wọ́n ń kọ ní. Ṣé àwọn mùsùlùmí ṣe wọ́n máa ń kọrin tẹ́lẹ̀? Wọ́n èyí kọrin. Gbogbo ìgbà tèmi wà ní kékeré, wọ́n èyí kọrin. Tó bá tiẹ̀ lẹ́yìn èké tí a máa ṣe nu láyé. Ẹ lọ wò ó nísìn, ẹ lọ wò yípadà tó dé bá ẹ̀sìn. Wọ́n láì mọ̀, wọ́n ń ṣe àmúlò àwọn nǹkan tó jẹ́ ẹ̀sìn ìbílẹ̀. Mo lè kásálàtù létí òkun, mo lè kásálàtù létí ọ̀sà, bẹ̀m̀bẹ́ ànábì. Ọ̀ṣun ló ní bẹ̀m̀bẹ́. Nbo wọn ti rí bẹ̀m̀bẹ́? Sọ wà nù Kùránì pé bẹ̀m̀bẹ́ ni? Technically, ọ̀nà ẹ̀rọ, ọ̀nà àrà ni wọ́n máa gbà mú lò. Ara tí ó fi jẹ́ pé àwọn ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá tó sì jẹ mọ́ kò lè parun. Ìjálá wà ń sìn, àwọn tó ń fi ìjálá tí wọ́n fi ń kí Jésù, tí wọ́n fi ń kí Ọlọ́run kankan, ó ti wà nísìnyí. Ẹ lọ wo àwọn sheik tí wọ́n láwọn olórin wọn yẹn, ẹ lọ wo orin wọn. Mo ti ní kan student mi méjì ló ti ṣe PhD lórí orin Ìsìláàmù, ẹ̀sìn Ìsìláàmù. Tẹ́ ẹ bá wo, ẹ máa rí ìgbàgbọ́ Yorùbá nípa orí, nípa àyànmọ́, gbogbo kinní wọ̀nyí ló ti ń sọdọ̀ bí wọ́n ṣe ń yá á lò nìyẹn. Àwọn lè máa rò pé àwọn ń pa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá rẹ́, ṣùgbọ́n wọn ò parẹ́. Àwọn ọmọlẹ́yìn Jésù tiẹ̀ ló pọ̀ jù. Gbogbo mo ti lọ crusade tí odidi general overseer ministry kan tó sọ pé ẹ gbọ́wọ́ yín lórí yín báyìí, kẹ́ ẹ máa sọ wípé wẹ́rí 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 mi o, kórí mi mọ́ gbàbọ̀dé wẹ́. Ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ń ló nígbàgbọ́ nù pé orí kan lè gbàbọ̀dé. Number one. Èkejì tó tún dàbí rẹ̀ ni pé ó ní òòṣà tá a pè ní wẹ́ríwẹ́rí, Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyà àyàn, wẹ́ríwẹ́rí tí wẹ́rí ọmọ tuntun, òwò rúrù faraluko, iná wẹ́rẹ́ wẹ́rẹ́ tí ń jó ọmọ nínú òrìṣà tí jọmọ bíi ìtalẹ̀. Ọ̀ṣun ní à ń kíbi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ni. Odidi general overseer wẹ́ríwẹ́rí ẹ̀mí Ọ̀ṣun ni wọ́n ń pè níjọ́ náà tí wọ́n ò mọ̀. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ladies evangelist nǹkan kan, Bọ́sẹ̀dé Bíúlà, Táyé, ìyá tó ka abiyamọ ayé o, nǹkan kan, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ni ó ní wọ́n ń fọn ìyìn rere rẹ̀, ni wọ́n ń polongo rẹ̀ tí wọ́n ò mọ̀. Bí kí wọ́n yá ohun ẹsẹ̀ fálò, kí wọ́n yá ìlànà ẹsẹ̀ fálò ó lò, ó fọwọ́ epo tọ́ mi lẹ́ẹ̀kẹ́ mi ọ̀tún ìtọ́rọ́rọ́ ìtọ́rọ́rọ́, ó fọwọ́ epo tọ́ mi lẹ́ẹ̀kẹ́ mi ọ̀tún ìzèrè sangiri làgìrì làgìrì kàkàkà. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ṣàngó Olúkòso Àrẹ̀kújayé ni. Ẹ lọ wo Táyé, Táyé ọmọ Jésù, evangelist Táyé ọmọ Jésù. Ó ntọ́ ó Ṣàngó ló kìlọ̀ rẹpẹtẹ nínú orin ẹ̀, òun ò dẹ̀ mọ̀. Ìgbà tí mo wá ń bá a ṣàwàdà, mo ní ẹ mọ̀ kú gbẹ́sìn Yorùbá ga. Ó ní rárá o, rárá o, Jésù mi ni mò ń kí, mo kàn ń lò ní àgbà. Mo ní sẹ́nu Bíbélì yìí ni ẹ ti pọ̀ Ọlọ́run yín ní sàngìrì làgìrì ò làgìrì kàkàkà. Ṣàngó ní ń jẹ́ bẹ́ẹ̀, sàngìrì ò làgìrì kàkàkà fi gba ẹ̀dọ̀ bọ̀ gbẹ̀ngbẹ̀lẹ̀kú dàbí òwú. Mo ní ẹ̀ mọ̀ kí ọlọ́ ẹ wo lọ́wọ́ Bọ́lá rẹ. I have the CD here. Bọ́lá rẹ, ọba mi o, ọba ńlá elétí gbòrògbòdò, ọ̀yà ní elétí gbòrògbòdò, elétí gbòrògbòdò, elétí ìgbàròyé, ọ̀yà nẹ, ọ̀yà ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dàbí òwú òbẹ́jú àkíní kan, èṣù ní ń jẹ́ bẹ́ẹ̀. All this I have presented, in fact, I have been given a scholarship on this tí mo lọ fóṣù 3 ní Germany. Mo ní the Yoruba Christians are rewriting the Bible, evidences from their songs. Wọ́n ń tún Bíbélì kọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n tó wà nú orin wọn, ẹ lọ wò, bí kan kí Èṣù, kí wọ́n Ṣàngó, kí wọ́n Ọya, nǹkan kan, Ọ̀ṣun ló wà nínú orin wọn. Àwọn sọ pé àwọn ń yin Ọlọ́run ni, wọ́n ń yin Jésù ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni àwọn olórin ẹ̀sìn Islam náà o, ṣùgbọ́n tí wọn ò pọ̀ tó ti àwọn ẹlẹ́sìn ọmọlẹ́yìn Jésù. Ni mo fi sọ wípé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá náà kò lè parun. Èmi mọ̀ pé kò lè parun. Bàbá kan tanra wa jẹ ni kí n ṣèdè mùsùlùmí tí Mọ̀dínà ó fi fọn, kí n sì sọ tàwọn ọmọlẹ́yìn Jésù wa ní tí Jésù èdè kò lè parun, kò lè parun rárá rárá. Bẹ́ẹ̀ bá wo philosophy àwọn ẹlẹ́sìn wọ̀nyẹn, ẹ máa rí i pé pẹ́kípẹ́kí ni gbogbo ẹ̀ súnmọ́ra wọn tí wọ́n sì ń ṣe àmúlò Ẹ̀sìn, èrò, ìgbàgbọ́, òye àti ìmọ̀ ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá. Pé ojú tèmi fi wò ó ń tèmi nìyẹn gẹ́gẹ́ bí onímọ̀ àkàdá o. Mi ò ń ṣẹlẹ́sìn gbogbo tá à ń sọ wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ àkàdá tèmi gbàgbọ́ nìyẹn wípé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ò lè parun. Òun náà mọ ìmọ́lẹ̀, ó mọ tàn díẹ̀díẹ̀ ni. Ṣé bá ti ráwọn èèyàn, ẹ jẹ́ kí n fi lápẹẹrẹ nílùú tèmi Èkọ́sìn, ní nǹkan bí ọdún bíi 15 sẹ́yìn, kò sí ẹ̀sìn ìbílẹ̀ kankan nínú ìlú yẹn mọ́. Olú òfin, egungun, nǹkan nǹkan kò sí mọ́. Ṣùgbọ́n bí ọdún bíi 10 sẹ́yìn ló tún di pé ẹ̀sìn wọ̀nyí tó ń dìde ní wọ́n tó ń gbé dìde. Ìyẹn gan jẹ́ kémi gan kí nǹkan kan sọ nínú mi pa ẹ jẹ́ á wádìí kí tiẹ̀ ló fà á. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní student kan tó ń ṣe research lọ́wọ́ lórí Èkọ́sìn, nípa egúngún ìlú Èkọ́sìn. Kí ló tún fà á tẹ́ ẹ ti pa kẹ́ni rẹ̀ ńgbà kan? Kí ló tún fà á tẹ́ ẹ tún ti bẹ̀rẹ̀ rẹ̀ báyìí nísìn? Bẹ́ẹ̀ bá sì débẹ̀, bẹ́ẹ̀ ti ń rí mùsùlùmí lẹ́ẹ̀ mọ̀ rí ọmọlẹ́yìn Jésù níbẹ̀. Àwọn náà ní agbátẹrù. Irú ẹni tó ń ṣagbátẹrù eégún ní Èkọ́sìn báyìí ní sẹ alágbá Kírísítẹ́nì so wà lè parẹ́ báwọn. Ẹni tó ń ṣe agbátẹrù Ọ̀ṣun lóṣogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀, Deacon Gabriel, wọ́n ti dolóògbé báyìí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ẹ̀sìn wọn yóò lè parun, bàbá kan tanra wa jẹ lókù. Ara àṣòro tèmi rò pé tó fa ni pé ṣé mo pé tá a bá ń sọ̀rọ̀ nípa Ìsìláàmù, kẹ́ tó lè máa sọ pé ẹ̀yà kan ní ẹ̀dà kan ní ẹ̀dà kan ní apẹ́ tàbátà ti ní àwọn mùsùlùmí, bóyá súfì ni o, bóyá tẹ̀bílíkì ni o, nǹkan kan, àwọn tó bá ń wádìí jinlẹ̀ ni ó mọ̀ wípé eléyìí yàtọ̀, eléyìí yàtọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó nira láti ya Boko Haram kúrò lára ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Ìsìláàmù, nítorí irú màmá mi tó wà ní fíléèjì lọ́wọ́ pé wọ́n tún dé o, wọ́n tún ní kinní kan, ẹ̀yin lẹ́sẹ̀ wá pé ọjọ́ pé rárá mọ̀mọ́, Boko Haram yàtọ̀ o, kinní kan yàtọ̀ o, àwọn Sufi yàtọ̀ o, àwọn tẹ̀bílíkì yàtọ̀ o. Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ yẹn fún wọn. Gbogbo wọn tí wọ́n bá sọ pé mùsùlùmí ni, bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn ọmọlẹ́yìn Jésù. A ní àwọn kérúbù, Anglican, Kátólíìkì, ká tó wá ní ọ̀kẹ́ àìmọye àwọn Pentecostals, káyàyàyàyà, Mountain of Fire and Miracle, Redeemed Christian Church of God, CAC, Christ Apostolic Church, TAC, the Apostolic Church, nǹkan wọ́n pọ̀ lọ jáǹtì rẹ̀rẹ̀. Ṣùgbọ́n tá a bá wà pé ṣé mùsùlùmí ni ọ́ ni àbọ̀mọlẹ́yìn Jésù àbẹ̀lẹ́sìn ìbílẹ̀ sẹ́yìn pé mẹ́ta tí ó ya pọn gà sínú tá a kà sí yàrá ṣe bá dé inú wọn, ìyàtọ̀ pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ ni tó jẹ́. Ṣùgbọ́n wọ́n máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá torí pé tí àwọn baba ńlá àwọn tó mú ẹ̀sìn òun àtọ́rìn wá yẹn wá, ara àfojúsùn wọn ni pé ẹ lọ pa àwọn ẹ̀sìn wọn run. Àwọn tí wọn wá ní kí wọn lọ parun ọ̀nà wọn tó wá ń padà, wọ́n ń wọ gbódù, tí wọ́n ń ṣẹ́ ifá, tí wọ́n ń ṣẹ́ ifá fún wọn, awo ẹlẹ́gán, babaláwo gidi, gbogbo ẹ̀ òní wọn wá ń ṣe nísìnyí o. Ntẹ̀mí tí ẹ̀ fẹnu kò lé lórí ni pé àwa èèyàn ńlá kúkú sọ pé Ọlọ́run wà, àbí ta lọ́lọ́run bẹ́ kìjà sí rí tó ní èmi rèé o, mo dé o? Àwa ni àwa èèyàn là ń sọ pé Ọlọ́run wà. Kí ló dé tí ó fi jẹ́ pé ìmáàmù kan, lèmọ́mù kan ni ó mọ̀ sọ pé kinní kan kinní kan báyìí nìkan tó bá yẹ tíra tó ṣe kinní kinní kan ń bé èèyàn ni? Sọlọ́run ló yọjú sí yín tó ń sọ̀rọ̀ yẹn ni? Ṣebí pásítọ̀ ni ó dúró sórí àga wàásù tí ó lè ti mú sẹ́pẹ̀ gangba mi, sorry, tí ó sọ pé bí ẹ ṣe ń wò yìí, ẹ ò san ìdámẹ́wàá yín, ẹ wá ní nǹkan nira, á nira fún yín. Sọlọ́run ló ń sọ bẹ́ẹ̀, ọmọ èèyàn kọ́ ni. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ọgbọ́n dá tí ẹnìkọ̀ọ̀kan bá lè dá láti fi pọ́n àmàlà tiẹ̀ lé, òun ló ṣe pàtàkì. Òun ló fà á tó fi jẹ́ pé ẹ̀sìn Ìsìláàmù àtẹ̀sìn ọmọlẹ́yìn Jésù, àwọn Kiriyó, torí pé wọ́n so mọ́ àwọn ilẹ̀ Lárúbáwá, wọ́n sì so mọ́ àwọn òyìnbó. Ẹ̀sìn mọ̀ pé òyìnbó ò dúró lójú kan technologically nípa ọ̀nà ìmọ̀ ẹ̀rọ. Òun ló fà á tó fi jẹ́ pé ó dàbí ẹni pé tiwọn ló ń gbégbá orókè. Àmọ́ ẹ má gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì wọn ló jẹ́ pé ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ń ní ọ̀pákùtẹ̀lẹ̀ fún wọn o, ní wọ́n múlò gẹ́gẹ́ bí agbára o. Ibẹ̀ ni wọ́n ti ń gba okun, ibẹ̀ ni wọ́n ti ń gba ìmísí, ibẹ̀ ni wọ́n ti ń gba agbára o. Wọn ló dé wọn lọ pé, "Oh, my Jesus will do this, my Jesus will do this." Ẹ lọ wádìí ọ̀pọ̀lọpọ̀, wọn ó ti ṣe awọ́rò fún wọn, wọn ó ti soríṣiríṣi fún wọn, wọn ó ti rí odidi màlúù mọ́ abẹ́. Ṣé ẹ̀yin náà wo gbogbo ohun tó ń lọ lórí ẹ̀rọ ayélujára nísìn àti amóhùnmáwòrán, àwọn oríṣiríṣi nǹkan burúkú Tá à ń gbọ́ páwọn ẹlẹ́sìn tí wọ́n ń fi ẹ̀sìn wọn ṣe. Ìyẹn wá sọ fún mi pé àti jẹ àti mu tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn àtọ̀húnrìnwá yẹn tó jẹ́ ìlépa wọn, ó wà lára tó mú kí ẹ̀sìn wọn kó dàbí ẹni pé ó ń gbilẹ̀ ju àwọn bàbá wa ní ìbílẹ̀ tí wọ́n jó lóòótọ́ sí ohun tí wọ́n ń ṣe lọ.
Kí ni ó yẹ kí Yorùbá ó ṣe?
Ṣe rí ìgbà tí ntẹ́ ẹ sọ yìí nípa pé n tó yẹ kí àwọn babaláwo ṣe rí, a ní láti sún síwájú díẹ̀ náà nílẹ̀ Yorùbá, torí pé èmi súnmọ́ bàbá kan látìgbà kékeré. Mi ò ń fẹ́ wọ yàrá oògùn wọn nítorí pé ó máa ń rùn. Èmi sì kórìíra òórùn burúkú. Mo wá sọ fún wọn níjọ́ kan, mo wá ní, "Bàbá, irú àgbo yìí, ṣé dandan ni pé ó gbọ́dọ̀ tayọ oṣù 1, ó gbọ́dọ̀ tayọ oṣù 2 ni?" Wọ́n ní, "Ah, bá a ṣe máa ṣe mọ̀ yóò, bàbá, kíní yóò ṣiṣẹ́ tí ò bá ṣe." Mo ní, "Ṣé ẹ mọ̀ pé oje ewé àtegbò ńlẹ̀ lò, tó bá ti ń pẹ́, wàhálà ó mọ̀ ọ́ dé bá ìyẹn gan tó lè dá wàhálà sílẹ̀ nínú àgọ́ ara?" Wọ́n sì gbọ́, a yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà fún wọn. Gbogbo irú nǹkan báwọn yìí, èmi rò pé wọ́n nílò ìmọ̀ pé tí ẹ bá lo ewé àtegbò, oje rẹ̀ tẹ́ ẹ bá fún síbì kan tó, ẹ̀yin náà ẹ wo kéèyàn ó gbẹ́mu kalẹ̀, ẹmu naturally tí wọn ò fi nǹkan kan sí, kẹ́ ẹ dá ẹmu nísìn, tó bá ti ń ta iye ọjọ́ kan, ọjọ́ 2, yóò ti máa di nǹkan míì. Ṣé bíbẹ̀ ni wọ́n ti ń ṣe ògógóró àtojúná? Ìyẹn ń sọ fún wa wípé wọ́n nílò ìmọ̀, torí pé bí àwọn bàbá wa ṣe é ṣe nì, bí àwọn bàbá wa ṣe é ṣe nì, ìyẹn tó jẹ́ pé tí ò jẹ́ mọ́ supernatural. Ṣùgbọ́n èyí tó jẹ́ mọ́ supernatural yẹn, sincerely, wọn ì sábà rùn. Ẹ lọ wádìí. Ah, ìkóbẹ́rẹ́ pé kéèyàn ìmọ̀nù yá, ìmọ̀nù abàfẹ́, atari, awọ ìjímèrè, nǹkan nǹkan kan jó papọ̀, kò lè rùn. Wọ́n á dẹ̀ tún kó ní abẹ́rẹ́, wọ́n fi òwú dúdú àti òwú funfun wọ́n á fi ṣe. Ìgbà míì, ó lè jẹ́ pé awọ ìjímèrè yẹn gan ni wọ́n fi pa tí wọ́n máa pọfọ̀ sí, kì í rùn. N tó dá mi lójú ni mò ń sọ fún yín. Ọ̀kan nìyẹn. Àbí ṣé ẹni tó ti gbé nǹkan mì, tó ti gbé sìgìdì mì, ṣé inú rẹ̀ ní sìgìdì ó ti máa rùn? Supernatural yẹn ò kì í rùn o. Natural tẹ́ ń wò yẹn gan ló máa ń rùn. Ìmí eṣú, kinní kan, ewé pánsẹ̀kẹ́, kinní kan tẹ́ ẹ bá kó jọ, nígbà tó bá fi máa tọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, á máa máa rùn. Ìyẹn gan ni sap inú ẹ̀, ó jẹ inú ẹ̀ ò ní problem. But àwọn tí supernatural tẹ́ ń wò yẹn, sẹ́ni tí wọ́n ti sín gbẹ́rẹ́ fún, tí wọ́n ti fi èjó ògùn, tí wọ́n ti fi rá, ṣé ìyẹn ló máa máa rùn? And these are supernatural ones. Àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí supernatural yẹn, they are not supernatural, they are natural, they are God's giving power naturally. Pé ewé àràgbá, mo mú, mo fún pọ̀ mọ́ ewé kíní kan nǹkan nǹkan, tẹ́ ẹ bá yóò, ó máa rùn, ó máa rùn, ó máa rùn. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ti gbé mì tàbí tí wọ́n ti sá sára tàbí bí ìfúnpá nǹkan nǹkan, ẹ̀fún nǹkan nǹkan, kò lè rùn. Àwọn yẹn gan ni èyí rùn, wọn èyí rùn. Ara bíi tẹ́mi rò pé ó yẹ ká tún sọ̀rọ̀ bá ni ọ̀rọ̀ pé à ń ṣoògùn owó. Ó yẹ kí gbogbo babaláwo àtàwọn oníṣègùn ó dìde. Ṣé yẹn wà nínú àṣà Yorùbá? Bó wọ́n ti rí ájò lọkùnmọkùnrin máa ń gbà, ájò lọmọkùnrin máa ń ṣe pé àwúre pé yẹ bẹ́ẹ̀ ni ẹ máa rí ronú àyájọ́. Ṣé àyájọ́, which is a supernatural thing, so máa rùn nígbà wọn bá ẹsẹ̀ ló ń ṣáájú agbọ́n ní ṣáájú agbọ́n ní ẹsẹ̀ jí méjì jíjà dọ̀nà góróyà góróyà adíá fún kinní kan, ológun ẹ̀rú ẹrú olóhùn ò lẹ́nìkan, olọ́gbọ́n wọ̀fà olóhùn èléèyàn. Ǹjẹ́ ire tìhẹ́ wá, ire tọ̀hún bọ̀, ajere ọlọ́nà ọ̀nà. Àyájọ́ lásán ni wọ́n fẹ́ lúbúlúbú ń bolo ti fẹ́ rùn sí. Lọ́wọ́ tí wọ́n bá ti ṣe yẹn, ó ti bọ́ sínú afẹ́fẹ́, àwọn ẹ̀mí Afẹ́nifẹ́re ní ó gbé tí wọ́n sì máa sọ di nǹkan supernatural. Ṣùgbọ́n àwọn tí ó ń rùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní àwọn natural ewé àtegbò tí wọ́n máa ń kó jọ, èso nǹkan nǹkan, torí pé they have their life span, wọ́n ní àkókò tí wọ́n máa bàjẹ́ tí wọ́n ò ní wúlò mọ́. Irú yẹn ńlá lè tọ́ka sí pé ó yẹ kí ìmọ̀ ìjìnlẹ̀ kó wà kán babaláwo náà. Ìdánilẹ́kọ̀ọ́ ń wà o, Ó ń wà o, ó ń wà, ṣùgbọ́n kò fi gbogbo ara gbilẹ̀, nítorí pé tẹ́ bá ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá báyìí nísìnyí, ah, demon ni, ẹ̀mí èṣù ní ń bá wọn jà, nǹkan kan tí wọ́n máa yí sí nìyẹn. So ó fà á lára tó fi jẹ́ pé àti ṣèdánilẹ́kọ̀ọ́ nǹkan kan gan, ìwọ̀nba àwọn péréte tí Ọlọ́run ti ṣẹ́gi ọlà fún nínú ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, àwọn ló dàbí ẹni wípé wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nǹkan kan wọ̀nyí. Then a gbọ́dọ̀ mú èrò wípé bí bàbá mi ti sọ fún mi nù kúrò, kí á ṣíjú sí ọ̀làjú tó wà lóde òní láì sọ ìpè nù, láì sọ agbára, iyì àti ẹ̀yẹ nù, ṣùgbọ́n káwa náà ṣíjú sí àgbálá ayé. Ní yunifásitì kò sí tó ní ká mọ̀mọ́ kọ́ àná. Àdè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé at least lọ́dún yìí a bẹ̀rẹ̀ iṣẹ́ kan ní ẹ̀ka ẹ̀kọ́ wa, YOR 829, Yorùbá Traditional Medicine, for the first time. I'm teaching the course. So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí báyìí báyìí. The first set of students ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo irú nǹkan wọ̀nyí la nílò káwọn èèyàn ó ní òye. Ìgbà tí mò ń kọ́ ẹni yẹn, orí Muslim ní tẹ́lẹ̀, ó di Christian. So ìgbà mo wá ń kọ́ ṣe mọ̀ wá wò pé, ah, kí wá ní gbogbo ilé báyìí ní ìsinmi. Mo wá béèrè question kan, mo ṣe bí mùsùlùmí ni ọ́, ṣé kí n bí ọ́ ní question kan, sọ ọmọ tí ń jẹ́ fìràkù? Ó lóun ò mọ̀. Ọ wá ń pèrè ní mùsùlùmí, bọ́ọ̀ ṣe kúrò ní ẹ̀sìn mùsùlùmí ni ó dáa o, ẹ̀sìn Islam dáa o. Ọ̀gá, kí ni mo ní kó lọ lé, kó lọ béèrè lọ́wọ́ àwọn àfáà gidi pé kí ni jẹ́ fìràkù. Ìgbà tó dé ló wá fàbọ̀ jẹ́ mi pé, ah, ọ̀gá bò èmi lèmọ́mù ni bàbá tó bí màmá mi, lèmọ́mù, babaláwo ni bàbá tó bí mi. So mi ò sì jìnnà sí gbogbo wọn tí mò ń sọ yé mi. So kí ló wá dé tó fi jẹ́ pé irú nǹkan báyìí wà nínú ẹ̀sìn Ìsìláàmù, ẹ máa pariwo ẹ̀sìn káfíìrí, ẹ̀sìn kínní kan, nǹkan nǹkan, èwo nìtan rẹ ní jẹ́ tá à ń dọ́ra ẹni nítan, ó wá lè dàbí. So àwọn nǹkan wọ̀nyí, ìbòjú yẹn gbọ́dọ̀ kúrò ńbẹ̀, ká sì rí wípé ọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn ọmọ èèyàn la dẹ́sìn lẹ̀, ọmọ èèyàn ní, ọmọ èèyàn la dẹ́sìn lẹ̀, ọmọ èèyàn ló sọ pé fá wà, ọmọ èèyàn ló sọ pé kinní kan wà. So kí wàá ló dé tí à ń mọ̀ dára wa láàmú, táwọn ẹ̀sìn yìí ni ò da, ẹ̀sìn tọ̀hún ní kinní kan? Ọ̀nà tó o bá gbà láti rí Olúwa rẹ, gbà kọ́ rí, ṣùgbọ́n má fi ní ọmọ èèyàn míì la. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ibi tẹ́tì mi ti máa mọ ẹ̀sìn òdì ní ẹ̀sìn tó bá ti ní kí wọ́n máa ní ọmọ èèyàn olómìí la, kí wọ́n máa pààyàn, kí wọ́n máa, ẹ ti mọ̀ pé kì í ṣẹ̀sìn tó lè gbé èèyàn dálùjẹ́ náà ni, kò possible. Tó bá jẹ́ pé bí Ọlọ́run wọn ṣe rí nìyẹn, then kò yẹ ní sísìn pé just be killing people. Gbogbo irú nǹkan báwọn yìí ló yẹ kí àwọn èèyàn ní òye rẹ̀, ní ó jẹ́ kí àtẹ̀sìn Ìsìláàmù ní o, àtẹ̀sìn ọmọlẹ́yìn Jésù ní o, àtẹ̀sìn ìbílẹ̀ Yorùbá àti gbogbo àwọn ẹ̀sìn yòókù náà tá à ń pè ní religious as existentials, pé Hindu, Buddhism, ẹ̀kánkà, nǹkan nǹkan báwọn yẹn, èyíkéyìí nínú wọn tí ò bá ní òye pé báwo la ṣe lè mú káwùjọ ó dàgbà, káwùjọ ó tòrò, kì í ṣẹ̀sìn gidi. Gbogbo irú òye wọ̀nyí ló yẹ ká ní, ká má wàá máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn kan, ẹ̀sìn yìí ò dáa, ẹ̀sìn burúkú ní, ẹ̀sìn kínní kan ni, kò bá mu.
Ní ṣókí, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fi èèyàn jó oògùn láti fi ṣe ètùtù ọlà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn bá wa mẹ́nu bà díẹ̀.
Mo ti mẹ́nu bà á, mo ní béèrè tó yẹ káwọn ká béèrè lọ́wọ́ àwọn babaláwo ni pé só wà nínú ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá? Èmi ò rò pé ó wà nínú ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo irú nǹkan wọ̀nyẹn, ó yẹ ká gbógun tì í ní, ó yẹ ká gbógun tì í. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí ló dé tó fi jẹ́ wípé mo gbọ́dọ̀ pa èèyàn kan kí n tó lè ṣe rere? Sọ́lọ́run náà ló kọ̀yàn bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé èṣù ló wà nídìí irú nǹkan báyẹn. Kì í ṣe èṣù ti Yorùbá o, kì í ṣe èṣù ti Yorùbá o, èṣù tí gbogbo èèyàn gbà pé ibi ló ń ṣe. Torí èṣù ti Yorùbá láyérayé, ẹ lè sọ yẹn lójú àwọn tó ń sìn kí wọ́n gbà wípé òun lẹ̀ ń sọ. Tí Bíbélì àti Kùránì táwọn bá gbé kalẹ̀ Bíbélì àti Kùránì tí wọ́n bá gbé kalẹ̀, ìyẹn ni a mọ̀ wípé ó tako ẹ̀sìn ìbílẹ̀ ti Yorùbá, torí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá wọn ò ní gbà wípé ẹ̀sìn burúkú ni àwọn ń sìn táwọn bá ń sin Èṣù. Ó ní retí ẹ máa Èṣù bí yìí, Èṣù kọ̀yà, Èṣù Fúnkẹ́, nǹkan nǹkan, nítorí pé wọ́n gbàgbọ́ pé ó ń ṣe rere fáwọn ló fáwọn lọ́mọ nǹkan nǹkan. Kì í ṣèṣù yẹn, ṣùgbọ́n kí n pààyàn pé mo fẹ́ lówó, èmi lójú tèmi o, nínú ìwọ̀nba ìmọ̀ kékeré tí mo sì ní nípa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá àti àṣà Yorùbá, à ń fìyàn jógun owó, à ń fìyàn ṣoògùn owó, nǹkan burúkú ni tí kò sì sí nínú àwọn ẹ̀sìn wọ̀nyí, kò sí nínú ẹ̀. Ní irú òkì ilé tiwa ń sìn, wọn á ní onípẹ́ àjọ ọmọ ọmọtara, ọmọ oyè níran, ọmọ òrokoroko gbọ́wọ́ fújà lẹ́kùkùté, ọmọ olódòdó mọ́ra míì mọ́, ọmọ ọ̀bùn kan ọ̀bùn kan ọ̀bùn tí ò tágìrì ṣòwò kó yá wá jókòó dèṣẹ́ kó wá wá já bálá ibi bí tí já mọ́ni láwọn ọmọ títí alẹ́ àmọ́ tó gba oko. Ìyẹn, do your work, ṣiṣẹ́ rẹ. Apá òun ni ara ìgúnpá wa báyìí láti fi ṣiṣẹ́, òun ni iye kan tá a lè sọ pé a ní. Èmi ò tí ì rókì kan sọ pé wọ́n fi ń ṣoògùn owó. Àwọn ibi tá a ti lè rí àwọn irú nǹkan burúkú báyẹn nínú oríkì, òun ni àwọn oríkì àwọn alágbára àtijọ́ tí wọ́n máa ń jagun. Kì í sì sí pé wọ́n fi ń ṣoògùn owó. Tẹ́ bá gbọ́ tí a máa ń kí ẹnìkan wá ní ògbárúgbójóògùn làyà, àwọn tẹ́ lè máa gbọ́ ní àwọn alágbára jọ̀hún, àwọn alágbára lójú ogun nígbà tí international war. So but kò sógun mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́ nísìn. Tábà sọ pé nìkan mọ̀ lọ gbé arúgbó jóògùn làyà, wọn sọ pé ọmọ ògbárúgbó jóògùn owó. Èmi ò ń gbọ́. Ẹ máa lọ wo oríkì orílẹ̀ nǹkan nǹkan, àwọn ọ̀tàn tẹ́ máa gbọ́, àwọn èèyàn ń ṣiṣẹ́, wọ́n tẹpá mọ́ṣẹ́ wọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ń tẹ́ ẹ lè máa gbọ́ nìyẹn. Kì í wá sí pé wọ́n sọ pé wọ́n lọ gbé ọmọ ó lọ fi ṣoògùn owó. Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè wo ló ní?
Kò sí wàhálà, ẹ máa sọ, àwa náà gbọ́ tátàtà.
Báwo ni oríkì ṣe ṣe pàtàkì sí gbogbo ọmọ bíbí Yorùbá?
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí oríkì tá à ń gbọ́ yìí, tẹ́ ẹ bá wo orí tó wà nù rẹ̀, ìyẹn ni orírun, ibi tí èèyàn ti ṣẹ̀ wá. Irú Dr. Akínwùmí nísìn, tí wọ́n bá sọ oríkì wọn, tí ó bá ti lè di pé àwọn gbólóhùn bá ń bára wọn mu tó wà nínú rẹ̀, tí ó jẹ́ wípé ọ̀tọ̀ níbi tí wọ́n ti wá, nílùú tí wọ́n ti wá, ọ̀tọ̀ níbi tèmi ti wá, tó bá wá lè di wípé oríkì àwọn nǹkan kan papọ̀, àtàn nìyẹn. Mo kàn mú láti ibẹ̀ yẹn ni o pé orírun, ibi tí èèyàn ti ṣẹ̀ wá. Tí èèyàn bá ti sọ oríkì nù, ó ti sọ orírun ara rẹ̀ nù, ó ti sọ ilé nù, ó ti sọ ìran nù. Irú èmi ń sìn, wọ́n ní kí n wá, ìgbà tí mo wà ní secondary school, Baptist High School Ìré ni mo ti jáde. Wọ́n wá ní kí n lọ sílé Ajípọ̀n, ilé kábíyèsí Ìré, ibẹ̀ ni mò ń gbé. Nígbà tí bàbá mi sáà mú mi lọ sán sáà mo wá ní ẹ sọ fún wọn ní iye kankan náà ni a mo ní bò ló ṣe jẹ́ ní a bá kí oríkì wá fún mi. Wọ́n ní ta ń ló nípẹ́ ò lómi, ta ń ló nípẹ́ ò lódò, ta ló lórí wò nípẹ́ lé, ta ń lomi gbére tí ń bẹ lórí ọ̀tá, ta ń lò sínsìn tí ń símọ lóǹgbẹ tòjò tẹ̀ẹ̀rùn yèékán àrè fọ̀pẹ́ sòpó. Ọmọ ìyá kan náà ní kábíyèsí, ìdílé kábíyèsí ní Ìré àti ìdílé tiwa, ọmọ ìyá ò ní wọ́n. Ibi oríkì so clean and clear, kò láàrún dára ẹni láàmú. Oríkì ló ń sọ ìtàn, ló ń sọ ìran, ló ń jẹ́ ká mọ iṣẹ́ tí àwọn baba ńlá wa ń ṣe, ìhà tí wọ́n kọ síṣẹ́, ìhà tí wọ́n kọ sóbìnrin. Tí n bá ní mọ́ fún tílẹ̀ ọ̀la òye mọ́, mo lè mọ́ dánu dúró lórí oríkì. Ẹ wo àpẹẹrẹ kan tí wọ́n bá ń kí àwọn làgbà yìí, wọ́n á ní làgbà yí ọlọ́jọ́ wọn, ọmọ àbúrókò lówó lọ́wọ́, ọmọ agbẹ́gi wúrúkú ṣe láyàbọ̀, ọmọ wọn pagídà sọ́gídì èèyàn. Ìjọ làgbà yìí ń toko ẹnà bọ̀ ńkọ́, gbogbo apá ń sá gíjo gíjo, ìrókò àmìlìẹ̀lẹ̀, ìrókò ń mìlìẹ̀lẹ̀. Wọn láwọn ọmọ ọmọ bí làgbà yóò sọlẹ̀ síkú jẹ́ ńlá ara àgbò sokun Ẹ̀kú bí ọ, ẹ̀kú wù ọ́, ìgbà abẹ́rẹ́ ń ló sọ ọ́ lóókọ. Làgbà yìí bó gbẹ́nà bí ó takú jẹ́ ńlá, bó gbẹ́nà bí ó pé mo ní ó daṣọ kó o fi borí, kó o kiri, kó o gbégun lọ, mo kiri fìjà lọ. Òkiri fìjà lọ bí ara ọ̀jẹ́ sọ wọn tó bá daṣọ borí wọn alégún ló sín jẹ. Nínú òkì yẹn, ẹ ti mọ̀ pé kí ni ẹ̀sìn wọn? Eégún. Kí ni iṣẹ́ wọn? Gbẹ́gilére. So, oríkì ni gbogbo kinní wọ̀nyí. Irú oríkì tí lè wà tí wọ́n bá tí mo bí mo ṣe ń kì í bọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní àwa ní yànmùyánmú ìsàlẹ̀ Ọ̀fà, yànmùyánmú ìsàlẹ̀ Ọ̀fà tí ń ṣe fújà láì lápá, ọmọ ojúlarí, ojúlarí làásò òdodo, ojúlarí ntajà tẹran fẹ́ni lójú ẹni. Bàbá mi Sẹ̀yìndé ní ọ̀rẹ́ òwò pọ̀, bàbá mi Sẹ̀yìndé ní ọ̀rẹ́ sọ wọ́n, wọ́n ní adọ́jọ́ ká lójúlarí lọ. Ta ni ó mọ̀ pé bó la sáde bàbá dé tó mẹ́ ọmọ orí afálá kó ìsàlẹ̀ odò láwà ilé bàbá tiwa lewúrẹ́ tí ń la goro dẹ ọ̀dẹ̀dẹ̀ bàbá mi ní pẹ́pẹ́yẹ tí ń wọ bàtà yàn. Wọ́n pè wá, àwa gbọ́, àwa ò wá torá wa lọ máa bá wọn rẹ́ mọ̀gàmọ̀gà, máa bá wọn rẹ́ mọ̀ tiẹ̀, bá wọn rẹ́ mọ̀ síbi torí ìwà bàbá wọn ni. Bàbá mi lórin gbẹ́ ṣùàṣùà, ó fọ́nyún àti ṣẹ̀gìdà sínú gbòmù ní bàbá torí kíni wọ́n nítorí aṣẹ́wé, nítorí aṣẹ́gi, nítorí àwọn làṣà ọmọ arìn gbẹ́ ṣùàṣùà. Tí n bá mú oríkì yẹn, tí n bá tú palẹ̀ fún yín, ẹ ti mọ̀ pé ibi tá à ń gbé, ilẹ̀ ẹrọ̀fọ̀ ni. À ń sin ewúrẹ́, à ń sin pẹ́pẹ́yẹ, à ń sin gbogbo, àgbẹ̀ ni wá. Wọ́n tó pè á ní ọmọ òrokoroko gbọ́wọ́ fújà lẹ́kùkùté. Ibẹ̀ la ti là, ibi iṣẹ́ oko la ti là. Ọmọ ọ̀bùn kan ọ̀bùn kan, ọmọ ọ̀bùn tágìrì ṣòwò, ọ̀bùn tí ò tágìrì ṣòwò kó yá wá jókòó ní ìṣẹ́ kó wá wá já balẹ̀ ibi bí ti já mọ́ni lá ọmọ títí alẹ́ àmọ́ tó gba oko. Ó ti tún sọ nípa ìwà wa, ìṣe wa, pé nǹkan iṣu wa, à á tẹ̀síwájú láti máa lépa tá à bá ń lépa ní títí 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 alẹ́, a máa ṣe kí ni, a máa tó igba oko. You will achieve whatever you are pursuing till the end. Just continue. Be resilient in pursuance of your goals. So téèyàn bá wá sọ oríkì nù, ẹ̀rí pé nìyẹn ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Ohun tó yẹ kó o mọ̀, àwọn tó yẹ kó o mọ̀, gbogbo ẹ̀ kò ní ní òye yẹn mọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé oríkì ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé àwọn ìran Yorùbá.
Nítorí àsìkò yín, tá bá ní a máa bá a lọ.
No, tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ béèrè, kò sí wàhálà.
Lastly, sorry.
Okay.
How will you charge parents, especially, to like inculcate that habit, kọ́ máa kí àwọn ọmọ nílé, so that most of the kids wọ́n máa mọ oríkì? Most of the nowadays children, they don't really know where.
Mẹyọ ẹgbẹ́ tẹ́ ẹ sọ Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Àwọn tí ò tiẹ̀ sí ní orílẹ̀-èdè.
Gbogbo ìgbà tí n bá ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí, èmi máa ń sọ fún ẹ pé ẹni ó bá ti sọ lẹ́nu, ó kàn so àpò ìyà dùgbẹ̀dùgbẹ̀, ó so kọ́ síbì kan ni. Ẹ má jẹ́ á tanra wa jẹ. Èmi ò kò sí ọmọ mi tí ò mọ oríkì, bó ṣe láì bíi mẹ́jọ bí ọ̀kọ̀ọ̀kan. To the glory of God, two of them are not in Nigeria. Síbẹ̀ ńgbà tá à ń ṣàwàdà lálẹ́ àná, wọ́n ṣe à bàbá mi kẹ̀kẹ́ nìkan ṣe mọ̀, wọ́n tún kí oríkì, inú tèmi náà dùn dùn, mo tún bá wọn jalè, mo tún bá wọn fi kún un pé ẹ mọ́ gbàgbé ẹ. Ìgbà tí wọn ò tiẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, tí gbogbo wa ti ń sí nítòsí, tá a wà nílé òkèèrè, ọmọ mi nígbà yẹn títí tó yẹ pé ọmọ ọdún 4 tó rà pẹ́ díẹ̀ lọ́hùn, mo rí dájú wípé ó mọ òkì lè wà títí di òní, kò sì kúrò ńbẹ̀. Lálẹ́ àná ńgbà tá à ń sọ̀rọ̀ tó rà sí family chat company, tá à ń sọ̀rọ̀ ṣe pé video call, ló ní ẹ kú rògbòdìyàn yìí o. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní àá, so Yorùbá rẹ̀ ò tiẹ̀ tí sọnù ní mi lè sọnù láéláé, Yorùbá ni bàbá mi, Yorùbá ni ìyá mi. Ṣe mọ̀, inú tèmi náà, mi ò sọ fún wọn pé inú mi dùn o, ṣùgbọ́n nínú lọ́nlọ́n inú tèmi dùn nítorí pé n tèmi máa ń ṣe ni báwo lọmọ mi ṣe lè má gbọ́ Yorùbá, báwo lọmọ mi ṣe lè má móríkì bàbá rẹ̀. Ara tèmi tó máa ń ṣe fún àwọn túlẹ̀ tí mo bá ń kọ́ níbí ni pé àwọn iṣẹ́ tí mò ń kọ́ jẹ mọ́ ọ̀rọ̀ nípa oríkì. Ìgbà míì mo lè sọ pé oríkì lè bàbá ẹnì kọ̀ọ̀kan ní kó lọ kọ́ wa. Ara tèmi máa ń ṣe nìyẹn pé kíní wọ̀nyí ò gbọdọ̀ parun, kò gbọdọ̀ parun. A sì gbọdọ̀ jẹ́ kí orí wa ó pé gẹ́gẹ́ bí ìran Yorùbá, pé gbogbo àwọn nǹkan mèremère tá a ní, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ wa ni káwọn lọ máa ṣe àmúlò rẹ̀ ní ọ̀dọ̀ tiwọn náà. Àwa wàá dàbí ẹni pé orí tí a ò pé. Òbí tó bá mọ̀ wọn ara rẹ̀, tó sì gbọ́n, tó sì mọ̀ pé ọmọ Yorùbá gidi lòun, kó nǹkan ó lọ kọ́ bí Yorùbá tó lọ́pọ̀lọpọ̀ òbí ni ò móríkì wọn o.
Wọ́n lè sọ pé wá demonic nígbà kan nínú ìgbàgbọ́ tí wọ́n kọ́kọ́ àná nìyẹn o. Wọ́n ní is demonic, is kinní kan, is kinní kan. Níbo ló ti wà demonic? Ó wà demonic. Ìtàn wa gbé wá látọ̀hún ni ò wà demonic. Ṣé ẹ̀ ń pé gbogbo idán táwọn eégún ọ̀jẹ̀ nǹkan kan máa pa? Ẹ lọ sí Amẹ́ríkà nísìn, The Best Talent program kan nìyẹn. Ẹ dákun, ẹ lọ wo tí wọ́n máa dán wò. Sójú lásán nìyẹn ni, sójú lásán ni. Ń gbọ́dọ̀ wá wọn ti wá kọ́ ọ Fada Christmas ṣe báwọn eégún gẹ̀lẹ́dẹ́ wa nǹkan nǹkan ṣe bí ní ẹ lọ rèé tún ṣe ń tiwọn tí wọ́n ń pariwo káàkiri àgbáláyé, àwọn ní nǹkan gidi, àwọn ní nǹkan gidi, àwọn ní nǹkan gidi. Àwa tá a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí. Òyìnbó kan, Degan Kopok, is a medical doctor. Odidi ọdún kan gan gbáko ló lò lọ́dọ̀ bàbá mi tí fi ń kọ́ ìṣègùn. Degan Kopok, Professor Degan Kopok, he is in New York right now as I'm talking about him. Ẹ lè gbàgbọ́ wípé 40 kọ́ ló dáríjì mi náà, kọ́ ló má jẹ́ kójú ó pọ́n yàn, torí kò yé mi ńgbà náà. Ìwé oògùn bàá mi tí wọ́n máa kọ àkáǹtì oògùn sí, ₦40,000 mo tà fún un nígbà náà. ₦40,000 ni mo tà fún nígbà náà. Medical doctor tó wá ń ràwé oògùn ìbílẹ̀ Yorùbá. Gbogbo kẹ́dì nǹkan nǹkan tí wọ́n ń ṣe, New Life, nǹkan nǹkan tí wọ́n ń ṣe, ewé àtegbò ni tòótọ́, ewé àtegbò ni gbogbo kinní wọ̀nyí. Ṣùgbọ́n àwa ti sọ pé wọ́n fọwọ́ kan kinní kan, ayé ti yí padà. Area pastor ní Deeper Life, ó ń kí àgbo, ó ń kí àgbo, kó mọ̀ kí yóò kàn kú dànù lójijì. Ṣe rí, Ọlọ́run kó ràn á lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti nu ìran Yorùbá, a sì gbọ́dọ̀ máa gba àwọn kinní wọ̀nyí padà nígbà tọ́lọ́run ti ń ṣí àwa kọ̀ọ̀kan níyè pé kì í ṣe gbogbo kinní wọ̀nyí náà lè ṣe. Ẹ wò, nígbà tẹ́yìn náà máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní, especially the supernatural one. Ṣé kò sí supernatural nínú ẹ̀sìn Ìsìláàmù?
Wà, but àwọn traditionalists, wọ́n máa ń wò pé, like, àwọn traditionalists, wọ́n máa ń fojú wò pé àwọn tó máa ń ṣoògùn.
Iná ni ojú burúkú náà láwàá mú kúrò.
Like àjẹ́ tó máa ń ranjú mọ́ ẹ tó bá ti wọlé ògùn wọn, kind of all those stuff.
Ẹ dákun, bó o ní bàálù ṣe ń fò, kíní gbó kán bí ìdodo ẹ̀fọn tí yóò mọ̀ sí rabandẹ̀ rabandẹ̀ nínú afẹ́fẹ́? Sójú lásán nìyẹn. Ìgbà míì báyìí tí n bá wà nínú afẹ́fẹ́ báyìí, mo kàn lè dídí mọ́ fi ra mi rẹ́rìn. Sọlá Àjíbádé, kí n lọ wá dé àyè gan-an? Àwọn kan sì ló ṣe yẹn. Sójú lásán ni, kì í sojú lásán. Nínú Bíbélì yìí gan, nínú Bíbélì, wọ́n ní Fílípì egbégbé ó lọ balẹ̀ sí Asótù. Sójú lásán nìyẹn. Kí ló wá dé tó fi jẹ́ pé ègbé tilẹ̀ Yorùbá lẹ́ẹ̀ máa bu ẹnu àtẹ́ lù? Àìlóye tó ní.
Jésù gan pòórá.
Fìrákù tá à ń sọ, fìrákù tá à ń sọ yẹn, kò sí ìyàtọ̀ nínú òun àti àyájọ́ àti àsán. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí gidi. Kì í ṣe pé ẹ̀yin tẹ́ ń daṣọ borí lásán o, àwọn gidi tí wọ́n mọ tí wọ́n ń ṣe, tí wọ́n mọ kinní yẹn. Ẹ ògùn ni ẹ ń pààyàn. Àwọn ẹlẹ́sìn Ìsìláàmù, ṣé wọ́n máa lo oríṣiríṣi àwọn hàǹtú? Mo ti rí àáfàá tó ń lérí tó sọ pé tí ò bá gbẹ lóòrò kinní kan, sójú lásán ni wọn ní igi fi gbẹ lóòrò. Àbí ńgbà Jésù ń lọ, tó ń kọjá lọ, tó rí igi ọ̀pọ̀, tó ní ó yẹ késo wà lórí kinní, ó sì fi bú, ó sì gbẹ wọ́n. Kinní ìmọ̀ tí wọ́wé ẹgbà ní sójú lásán nù. Kí ló wáá dé? Oníkànnì rọra kẹrin jẹgbin, ìwọ ká èmi ká kẹrin jẹgbin, tèmi sì léde pé kẹrin èpè kan ò pa hun, èpè kankan kò pa hun ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá. Ẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, ẹ má jẹ́ á sọ lẹ́nu, ẹ má jẹ́ á sọ àṣà wa nù. Ohun gbogbo tó jẹ mọ́ tiwa tó dára táyé wa fi lè yege, ẹ jẹ́ á diwọ́ mọ́, káwa wọ́ mọ́ kókókó, ká má jẹ́ kí pọ̀pọ̀ ṣìnṣìn àti àtẹnujẹ tá à ń rí nílùú òkèrè, ká má jẹ́ ó gba gbogbo kinní wọn kúrò ní ọwọ́ wa. Èmi ní Ọ̀jọ̀gbọ́n Ajíbádé George Olúṣọlá. Mo jẹ́ olùkọ́ ní Department of Linguistics and African Languages, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀. Yorùbá lèmi ń kọ́ ní àyín, àṣà Yorùbá, èdè Yorùbá àti lítírésọ̀ Yorùbá lèmi ń kọ́ níbí.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dídú. Yorùbá Gidi TV.